Ṣáájò ni àbádùá àbọ́gbọ́n wo lọ dá sí?
Ó dàbí orin kan tí mo kọ nínú record kan náà ni tí nínú Ojúra Wọn Lọ, tí mo sọ pé ìgbìyànjú àgbẹ̀ kọ́ ló ní kíṣù kò ta, ẹni ẹ̀rí lókè yìí, Ọlọ́run ló gbé jáde. Kì í ṣe pé ìgbìyànjú mi o, kì í ṣe pé bí àwọn ọmọ nǹkan kan ṣe o.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Bí wọn bá ló máa dúrà ṣe, àwọn èèyàn kan wà tó máa dúrà ṣe jùlọ dáadáa. Bí wọn kan bá sọ pé òun máa wẹ̀ gbà, àwọn kan wà tó máa wẹ̀ gbà jùlọ dáadáa. Ó kọjá òye mi fún ara mi gan. Tí mo lè sọ, Ó kọjá òye mi fún ara mi, kò yé mi gangan rárá.
Kábíyèsí. Abasi, ìlẹ̀kẹ̀ mẹ́ta mò ń wò lọ́wọ́ rẹ̀ náà ó kè kí fídíò gbé, kí Facebook ó gbé. Ìlẹ̀kẹ̀ mẹ́ta mò ń wò, ìkan funfun, ìkan wáìnì, ìkan yindínyindín bíi góòlù láàrin ẹ̀. Kí ni ìlẹ̀kẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta indicate?
Èmi ò lò lẹ̀kẹ̀, mi ò lò lẹ̀kẹ̀ yìí gan tán.
Ẹ kò tí ì tán.
Torí gbogbo tó bá tó ti pọ̀ jù ńgbà míì gan kì í ní meaning. Ó ní mo ṣe rọra lò níwọ̀nba.
Pé ọjọ́ ọyẹ mẹ́ta.
Ó ti yé yín.
Ẹ máa kà á fún mi.
Ah, àwọn oyè tí mo jẹ́ ti pọ̀. Ṣé nígbà tí mo jẹ Ológbòjò la fẹ́ sọ ni, àbí nígbà tí mo jẹ aṣíwájú gbogbo onífújì ní Ìbàdàn, nílẹ̀ Ìbàdàn wá bíbí, lábẹ́ ọba wa àná, kọ́lọ́ba kó forí jì wọ́n, ìyẹn Ọba Emmanuel Adéyẹmọ, àbí nígbà tí mo jẹ àgbà Akin Abọ́bagúnwà, àbí nígbà tí mo jẹ Báṣọ̀run àgbáyé tí ó dẹ̀ tún tán síbẹ̀ tó tún sì ní tẹ̀síwájú? Ó ti yé yín. So àwọn tí lẹ̀kẹ̀ tó represent fún nìyẹn. Ẹ̀yin àgbàlagbà lọ sọ pé lẹ̀kẹ̀ náà fi mọ bàbá olóyè.
Ìlẹ̀kẹ̀ wọn fi mọ Agbákin Bọ́bagún alẹ̀ Yorùbá. Lẹ́yìn tó joyè yìí, gbogbo nǹkan ló yí padà fún ọ. Iṣu paradà ó dìyàn, àgbàdo paradà ó dẹ̀kọ, ọláyà akọ o. Ah, níjọ́ oyè ọ̀hún ní bí àná yìí, ìjà ti pàdé lẹ ẹ ẹ tí wá sórí ètò wa lẹ́yìn oyè, a kàn ń sọ̀rọ̀ ni.
Ẹ tí ì sọ fún mi kí n wá sórí ètò.
Ah, Àbáàsì ọláyà pọ̀.
Ètò tèmi
Ó dé stage kan tẹ́rù bà mí bó pé Bọ́lá bọ̀ ní ti já ní yẹ date oníkíni àìdájọ́ orò káyẹ̀. Kí ni túmọ̀ rẹ̀, Abbas?
Gbogbo tọ́lọ̀ kó, èmi ò kí ń dáwọ́ lé nǹkan láíláí kọ́ lọ́ọ́ máa lọ́wọ́ sí i. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe láyé táwọn èèyàn ní gbógun dìde.
Kò sí ní tó fẹ́ sí táyé o.
Àmọ́ Ọlọ́run máa ń jẹ́ kí n mọ̀ wípé òun wà pẹ̀lú mi ní gbogbo.
Òun jẹ́ èèyàn lọ.
24/7.
Ẹni ẹ̀wá kọ́rọ̀ ó lè ya Abbas níjọ́ òní èyí tó wá sórí ètò ló bá ṣe àdéhùn, lẹ́yìn bá gbowó kalẹ̀ fáwọn èèyàn pé sọ̀lúdẹ̀rọ̀ káwọn èèyàn máa fi ṣèfàjẹ́. Àwọn èèyàn oríṣiríṣi ní màá ń pè mí pé bó lọ̀rọ̀ òun ṣe jẹ́ ẹ̀yìn kankan igbá àwọn ìkòkò bàbá àṣàṣù ẹ̀. Gbogbo fídíò yìí pọ̀ ju, gbogbo fídíò yìí pọ̀ ju ẹ̀ ń sólẹ̀.
Ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ dé ti yé mi sà. Ẹ rí i pé àwọn àgbàlagbà sọ pé ẹni tó bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò.
Oh, ẹ máa ṣí ẹ minimum of 50 times.
Àwọn àgbàlagbà sọ pé ẹni bá máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Èmi Alhaji Abass Akande, the paramount king of music, àgbà kí abọ́bagún àgbègbè ilẹ̀ Yorùbá, gbogbo tí n bá sọ, Ọlọ́run ló gbẹnu mi sọ̀rọ̀. Mi ò lè ní dáwọ́lé nǹkan tí mo mọ̀ pé Ọlọ́run ò tí ì láṣẹ lórí ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ó ti yé yín. Ṣé ẹ rí, ẹ rí i pé kán tiẹ̀ wọ́n tiẹ̀ gbọ́dọ̀ sọ pé nǹkan tá à ń sọ àbá mọ̀. Ṣé ńgbà tá a fẹ́ ṣe program Tọ̀túnba Kọ́lá Olóòtú, gbà tó ń ṣọjọ́ òbí gan, tí mo sọ pé mo máa gbé ₦1 million cash sílẹ̀ gbàgbà.
Ògbé ilẹ̀ o, èmi lẹ́lẹ́rìí rẹ̀ ń bí o, ògbé ilẹ̀ mọ́ gbà o, àwọn èèyàn sì gbà o.
Àwọn kan dúró pé irọ́ ló ń pa.
Bàtúndé lẹ́lẹ́rìí rẹ̀ tó gbowó tó já dànù.
Àwọn kan dúró Wọ́n ní irọ́ ló ń pa, pé irọ́ ló ń pa. Mo mọ̀ọ́mọ̀ á gbé owó yẹn wá sí orí ètò Wọ́n rí i.
Ní káàsì.
Gbàtà tó fẹ́ ṣe tàgbà kí Abọ́bagúnwà náà, tí mo ní pé káwọn èèyàn kan ṣe kí ni kọ́ máa lọ ra àǹkárá, pé máa tún jẹ, wọ́n á tún jẹ ẹ̀bùn.
Over 1 million.
Wọ́n tún sọ pé irọ́ náà ni. Mo tún gbé another ₦1 million wá. Ó ti yé yín. Ìdí tí mo ṣe ń sọ tí mo ń sọ yìí ni pé kó tó wá ti àárí pé wá dórí pé asọ̀lúdẹ̀rọ̀, asọ̀lúdẹ̀rọ̀ dẹ̀rẹ̀ kò ń ṣòwò rẹpẹtẹ kan lára bẹ́ẹ̀ fi ṣe. A kàn máa fáwọn èèyàn ní tọ́rọ́kọ́bọ̀ ní bíi 20,000, bíi 30,000, bíi 40,000, tí mo fi pé kò bá ní lára dé nígbà tó bá ti jẹ́ kó létò.
Ẹ bó ṣe ṣe kinní òun ọyẹ yìí, èèyàn ó ní káwọn èèyàn má fowó gba fọ́ọ̀mù, ó ní ọ̀fẹ́ káwọn èèyàn gba fọ́ọ̀mù, ó ní ọ̀fẹ́ káwọn èèyàn náwó kankan lórí ẹ̀, pé nígbà wọn fẹ́ yá 10,000 tí wọ́n kọ́kọ́ gba fọ́ọ̀mù 1,000, pé bí ìgbèyàn gbá yàn nù, pé ọ̀fẹ́ kẹ́nìkankan fo. Kódà ó tún kéde lórí rédíò ńgbà náà pé ẹnikẹ́ni tó bá gbowó lọ́wọ́ yín pé kẹ́ ẹ wá gba fọ́ọ̀mù sọ̀lúdẹ̀rọ̀, 419 ní o.
Bẹ́ẹ̀ ni. Ẹ wá rí i pé ṣẹ́rí tó wá mú ìtẹ̀síwájú bá nǹkan tó wà nílẹ̀ yìí ni pé àwọn kan wà, wọ́n ti fún wọn lówó,
Àwọn èèyàn bá ń dúpẹ́ lọ́wọ́ wa, adúpẹ́ o, Aláàjì Olóòtú, adúpẹ́ o, adúpẹ́ o. Nígbà ọ̀yá ló di pé adébẹ̀ wọn ò fún wa lówó o, adébẹ̀ wọn ò yá wa lówó. Kí ló wá fà á?
N tó fà á ni pé àwọn management láwọn èèyàn táwọn kọ́kọ́ yá lówó ṣáájú wọn ni wọ́n dáwó padà.
Àwọn management ni wọn ò dáwó padà.
Padà.
Ó o.
Ǹjẹ́ irú èmi nísìn, ǹjẹ́ mo lè máa lọ fọlọ́pàá gbéyàn? Nígbà tí kí dẹ̀ ṣe bí ẹ̀rì kan mo kúkú fẹ́ jẹ́ ń bẹ̀, tó jẹ́ pé mo kúkú wò pé mo ṣe tèmi fọ́lọ́ ni, àmọ́ tọ́rọ́kọ́bọ̀ tá a bá ná ta yẹn kó padà, kẹ́lómi tún lè láǹfààní lórí ẹ̀.
Wọ́n ní bí 2.4 wà ń tà báyìí táwọn èèyàn dá padà.
Ẹ wo Ọ̀túnba, ẹ ṣáàjì àfi ẹnu dákẹ́.
Ọ̀dà jágbéyàn ẹgbẹ́ kan, 2 million lèmi ọgbà lọ́wọ́ rẹ fáwẹ̀ o. Àwọn èèyàn fẹ́ jẹ rice, wọ́n fẹ́ jẹ sẹ̀mó. Kí ni kí wọ́n máa retí nú àwẹ̀ yìí? Kí ni kí wọ́n máa retí? Bó o ṣe fi tírélà ru ẹ̀bùn wá fún mi, ṣé kí wọ́n máa retí nú àwẹ̀ yìí?
Tẹ́ bá ti sọ náà ni.
Gbogbo tó tí mo bá ti fẹ́ ni.
Tẹ́ bá ti fẹ́, agbára
2 million, ẹ̀bùn 2 million mo fẹ́. Mo fẹ́ tírélà méjì, wọ́n máa já tí wọ́n máa làágùn. Ọ̀tá ṣúgà já. Ẹ tí ọba lóru rẹ fún ambassador pẹ̀lú egúngún bìkẹ́ àbùtó blow yìí, ẹ̀ ń tọ́ wọn mú yọ lẹ́ran lẹ́yìn ẹsẹ̀ dáadáa.
Ọ̀túnba, kẹ́gúngún bìkì àbú tó blow rárá, lójú yìí ti wà ń bẹ̀.
Mo mọ ojú tó pawọ́ kọ́mọ̀ tí ìwọ pósítà ni.
Èyí sọ kékeré tiẹ̀ tún ní kẹ́gúngún bìkì ẹ̀fù.
Kékeré tún nìyẹn.
Àwọn kéré, Ọlọ́run tó máa tún ṣoore tó tún jù yẹn lọ láì mọ yẹn.
Ó o.
Ọ̀ bíntín.